Ẹ káalẹ́ gbogbo ọmọ Odùtọ́dá ìwà, ọmọ Yorùbá jákèjádò gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ kú àdúró tì mí, ojú ò ní tì yín, àbúrò ò ní ṣẹlẹ̀ sí yín. Mo kọ́kọ́ ní kí n dúpẹ́ lọ́wọ́ yín pé mò ń rọ́wọ́ yín pé ẹ̀ ń bá mi subscribe sí Sokoti TV. Mo dẹ̀ rí i pé ẹ̀ ń share, ẹ̀ ń love, ẹ̀ ń like. Orí yín ò ní burú. Ẹ rí i pé mo sọ, mo tọrọ lọ́wọ́ yín pé mo fẹ́ kẹ́ ẹ bá mi gbé dé 1 million nínú ọdún yìí, 1 million and above subscriber. Ẹ jọ̀ọ́, mo dẹ̀ ń pẹ́ yín lẹ lè ṣe, kò sẹ́lòmíì tó lè ṣe fún mi. Ojú ò ní tì yín. Ẹ dákun, ẹ kí a tó bẹ̀rẹ̀ ètò yìí, ẹ dákun, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ mo máa ń gbọ́rọ̀ sí yín lẹ́nu gan. Mi sì ní máa ṣaláì gbọ́, mi ní ṣaláì gbọ́rọ̀ sí yín lẹ́nu, torí ẹ̀yin lẹ ń bẹ tí Sokoti TV fi wà. Ewé ní ń bẹ lára iṣu tá a fi ń bọ̀wọ̀ kàìnkàìn. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ ti ní mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tibetan mọ́, ṣùgbọ́n mi ì ní ṣaláì sọ nǹkan kan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Ọlọ́run ò ní fi àjẹyìn, ojú ò ní tì mí, torí pé jọ ẹ̀jẹ̀ ọ lọ, ìyà ní kó jẹ olówó ẹ̀ tó ti yé yín. Yorùbá dẹ̀ sọ pé bí náà ò bá tán lára aṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lẹ́ẹ̀kan náà. Sẹ́rí pé ní ẹ jẹ́ ká sẹ́ ìfọ̀n. Ìfọ̀n tí ẹ máa ń tọ́ ń pè ní ìfọ̀n, àwọn kòkòrò kéékèèké tó ti máa ń lé síyàn lára yẹn ni wọ́n ń pè ní ìfọ̀n. Pé ní kẹ́ ẹ jẹ́ ká sẹ̀fọ̀n, sẹ́ ìfọ̀n. Bó bá lè ṣẹ̀jẹ̀, ẹ jẹ́ kó ṣẹ̀jẹ̀. Bá a bá sẹ́ ìfọ̀n, bí ó bá somi, ẹ jẹ́ kó somi. Ẹ jẹ́ kí èèyàn burúkú kó fara kásá orin, kó fara kásá ọ̀rọ̀. Gbogbo ohun tó bá fẹ́ dà, kó wá lọ dà. A gbọ́dọ̀ dákẹ́ bí èèyàn bá ń ṣì àwọn èèyàn kan lọ́nà. Tí èèyàn bá ń ṣì àwọn èèyàn kan lọ́nà, tí kò bá sí contrary thing tó ń wáyé láti fi jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó ń kó yín ṣìnà ni, àwọn èèyàn máa wọgbó lọ. Ẹ dákun, torí Ọlọ́run. Ẹ rí i pé last time mo súré jáde, mo ṣe kíní bíi 15 minutes kan tí mo fi sọ̀rọ̀ nípa prediction African Cup of Nations tó ṣe. Ọ̀lẹ́ tó ti gbà tí ògbódó ńlá ṣe. Ṣùgbọ́n kí ni Prophet Tibetan ṣe máa fi ra rẹ̀ wé Ọlọ́run, wé Ọlọ́run? Tí ìwọ bá ti sọ̀rọ̀ wá nígbàgbọ́ pé dandan ó gbọ́dọ̀ sọ, èyí tí ò bá ṣẹ, wàá sọ pé àwọn èèyàn kan ní òjò ó ṣẹ, nígbà tó jẹ́ pé o sọ fún wa pé Ọlọ́run ló sọ ọ́. So bóyá wọn ló wá ń parọ́ ni o. Èmi ò, ẹnu tèmi ò gbà kí n sọ pé àbọ̀ lọ́hùn. Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ wo ọ̀rọ̀ tó padà sọ lẹ́yìn ọ̀rọ̀ yẹn, ẹ wò.
Hallelujah. I appreciate everybody on seat. But let me open the new book with this. The Lord revealed that Nigeria is going to win a match, a cup. But the witch and wizard of Nigeria say they don't want it. I've never seen a place in any football match in life since I was playing for 17 years for a final, for an opposition to have 70% possession. And the person they predicted going to win 30%. That is the hand of witchcraft. And God will never force you to bless you. If you never accept it, He leave it for you. That doesn't mean the prophecy failed. If a back man, number five, should come and score the first goal, to make the prophecy that we are going to score in the first half, and we score in first half. So what do you say once again? Then all the people in the front, they are under lock and key. They were so heavy, like 50 kg of cement. Rather for Osimhen to play to the net, he played to outside. And he was falling like chicken. Will the prophet now go to the field and play with them? We are all born to be a blessed person on surface of the earth. But if you marry a wrong wife, you will not deliver. If you buy a wrong car from a wrong person, you will not enjoy car.
Please, Nigeria, take note. You have a prophet. I am a prophet of the nation and a prophet of the world. Jeremiah 1:1 to 5. He said he made you a prophet to the nation. What I've been doing, God has been using me since 1969. Somebody came on board 2022, he said he's a prophet. He said in the book of Acts of the Apostles 19, verse 16, 17, 18, he said, John I know, Paul I know, Stephen I know. He said, who are you? They cannot last. They cannot what? They cannot last.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi gbọ́ ohun tó tún sọ. Ó sáfẹ́ máa compete pẹ̀lú Ọlọ́run sá.
I appreciate everybody on seat. But let me open the new book to this. The Lord revealed that Nigeria is going to win a match, a cup. But the witch and wizard of Nigeria say they don't have it. I've never seen the place in any football match in life since I was playing for 17 years. For you find
Ẹ má bínú, mo kàn wá kọ́kọ́ pọ̀ sí ẹ̀ kékeré bẹ̀yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tí èèyàn bá yọ lóde orí, ó ní Ọlọ́run reveal pé ló sọ ọ́, ó wá ní àwọn witches. Ẹ ti ẹ̀ jẹ́ kí n jẹ́ ká ẹ gbọ́ délẹ̀ kí n tó sọ nǹkan tí mo bá fẹ́ sọ lórí ẹ̀. Ẹ má bínú.
Final for an opposition to have 70% possession. And the person they predicted going to win 30%. That is the hand of witchcraft. And God will never force you to get you. If you never accept it, believe it for you. That doesn't mean the prophet is failed. If the bad man number five should come and score the first goal, to make the prophet that we are going to score in the first half, I will score in the first half. So what do you say once again? Then all the people in the front, they are under lock and key. They are so heavy, like 50 kg of cement. Rather for Osimhen to play to the net, he played to outside. And he was falling like chicken. Will the prophet now go to the field and play with them? We are all born to be a blessed person on surface of the earth. But if you marry a wrong wife, you will not deliver. If you buy a wrong car with the wrong person, you will not do car. Please, Nigeria, take note. You have a prophet. I am the prophet of the nation and the prophet of the world. Jeremiah 1:1 to 5. When he made you a prophet of the nation. What I've been doing, God
Ẹ wò ó, jẹ́ stop ẹ̀ bẹ́yẹn torí wọ́n
has been using me since 1969.
Wọ́n tó máa quote àwọn quote kan tí ò bá nǹkan sọ mu ni wọ́n tó máa quote sí. Mi ìdẹ̀fẹ́ kékeré ìgòjù eléyìí yẹn. Torí Ọlọ́run, bí prophet kan ò bá ya wèrè, bí orí prophet kan ò bá dàrú, bí prophet kan ò bá mọkun mọ́ ẹ̀kọ́ kó sọ wípé Ọlọ́run sọ pé nǹkan báyìí máa wáyé, ṣùgbọ́n àwọn àjẹ́ yẹ lẹ́nu prophet lẹ́nu. So Ọlọ́run tó kọ́kọ́ sọ fún wa wípé, tó kọ́kọ́ sọ fún ọ wípé Nàìjíríà máa win, tó sọ fún wa pé cup tiẹ̀ ti wà lábújá. So Ọlọ́run yẹn ò mọ ohun tó ń sọ. Ọlọ́run ò mọ̀ pé yóò rẹ̀ wọ́n. Ọlọ́run ò mọ̀ pé wọ́n máa sáré bíi chicken. Ọlọ́run ò mọ̀ pé wọ́n ó rí bí àpò yọ̀ kó tó sọ ohun tó sọ. Kẹ́ ẹ máa wò ó, tọ́lọ́run bá bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ ẹlòmíì, kò ní yé yín, kò ní yé wa, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó ti ṣiṣẹ́ yìí tọ́lọ́run ó ti máa forgive ẹ̀, forgive ẹ̀, forgive ẹ̀, forgive ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, irú èèyàn wo ni ẹni yìí ná? Hello, ẹ̀hẹ́n, ẹ má bínú. Ṣe rí tí mò ń try láti sọ ni pé irú èèyàn wo ni ẹni yìí? Ó tún sọ̀rọ̀ níwájú. Àwọn Yorùbá ní bí òwe bá jọ òwe ẹni, tá a bá lè sọ̀rọ̀, èròjà ní ń ba olúwa rẹ̀. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ tún listen, kẹ́ ẹ tún gbọ́ nǹkan míì tó sọ. Ẹ listen.
Hallelujah. So àṣèyí ṣàmọ́dún.
Ọdún á yabo fún yín, ẹ délé báre, ẹ rìnà kóre. Láti àárọ̀ ọ̀la, ẹ máa yà wá gbàwé yín ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ẹ tí ò launch kó wá gbà. Hallelujah. Tó bá ti gbọ́ Atalanta, kì í ṣe kọ́ńtàǹtà la fi ń jẹun. Ọlọ́run ló ń bọ́ wa. Ta ló ń bọ́ wa? Ó ní àbánikọ́ndá, ikán kan ò lè jòkúta ìròyìn bíi ti ẹ̀rọ. Máa wo bẹ́ẹ̀, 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 máa wo bẹ́ẹ̀. Àwọn ọba òṣìkà tó ní ká má máa jẹ bàbá wọn náà bá wọn ò wá láti ilé tó dání. Tẹ́gbẹ́ mi àti bàbá mi là ń jó yẹn. Ó ń lọ sí 103. Ó lóun mú ọmọ ọmọ òun. Àwọn yìí ò ní bàbá wọn lórí wọn lórí ìsun wọn lórí ìsun. Àwọn nìkan ló ń dájá káàkiri, wọ́n fẹ́ wọ́n máa ṣàgbé káàkiri, wọ́n ti ń ṣàgbé. Wọn ò kọ́ wọn bọ́n ṣe ń ṣiṣẹ́, wọ́n lè fọwọ́ ṣiṣẹ́. Àwa tí àwa mọ́ọ̀lù ẹ̀rí aṣọ dẹ́rí àtọ̀gẹ̀dẹ̀ akiri gúgúrú àṣẹ bọ́ọ̀sì náà bá bọ́ọ̀lù níbo làwọn wà? Ọjọ́ tẹ́tí jẹ ewúrẹ́ jẹ ewúrẹ́, ọjọ́ tẹ́tí jẹ àgùntàn jẹ àgùntàn, ọjọ́ tẹ́tí jẹ tòlótòló bàbá mi ẹran àdélé yìí jẹun. Kí lẹ ní àṣẹ o tẹ̀sẹ̀ kí lẹ tí ì rí? Ṣèbí tànú lẹ̀ ń sọ tó bá ṣẹlẹ̀ lẹ́nu yìí sì lọ. Hallelujah. Eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìkíná fẹ́ sọ sí. Ṣé a lọ rà á ní àbá káwọn èrò wá? Ṣé fún bọ́ọ̀lù ni? Ṣé a lọ ra àwọn tó wà ní? Àwọn tó mọ nǹkan tó ń gbà ń bí ló wà. Tí àgbálùmọ̀ bá wà lábẹ́ òkúta tó bá dùn, àwọn ará Ìkòyí á lọ rà á bẹ̀. Hallelujah. Gbogbo yín tẹ wálé ní ẹ̀mí fọ́ lójú, ẹ̀mí yarọ, ìbànújẹ́ ò ní mọ́lé yín, ẹ̀mí dìdàkudà, ẹ̀mí gbọ́mọ sí, ilé yín ò ní jóná, ọjọ́ tọ́nà ò dá ẹ̀mí jáde, ayé ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, wọn ò ní gbojú lọ́wọ́ yín, ayé ń retí ẹlẹ́yà yín, ẹ̀mí ṣẹlẹ́yà. Inú mi dùn láti rí yín. Tọdún tó ń bọ̀, inú hall yẹn la máa ti ṣe. AC a máa fẹ́ sí yín. Wọ́n á máa bèrè nǹkan tẹ́ máa jẹ ní every 10 10 minutes ní next year. A ti wó eléyìí kúrò, a ti park mọ́tò church lọ. Mọ́tò ti wà, àfẹ́tì kò wá ní mọ́tò church ti wà. A gbọ́dọ̀ fi gbogbo ẹ̀wọ̀n wọn máa dákú. Hallelujah. Wọ́n máa kó so. Olórí burúkú ẹ tí yóò ra mọ́tò fún bàbá ẹ̀ tó ń ra mọ́tò fún yàn pé ọmọ àlè ni. Bàbá ńlá ọmọ ṣé kò lẹ́nìkan lẹ kò sábúlé kò sárúgbó ládùúgbò wọn. A ti tó èèyàn 47 tó ra mọ́tò fún mi lóyìnbó. Mo ní sọ bàbá ẹ̀gbọ́n mọ́tò kò tó kó ní ó tì mí lọ́fẹ̀ẹ́. That is it. Níbo ló wà ní Bíbélì kàbí mọ́tò tọ̀rẹ̀? Ṣé mọ́tò wà ní Bíbélì? Ẹ̀wọ̀n bá ti ra kẹ́tẹ́kẹ́tẹ́ fún àwọn èèyàn. Wọ́n bù ẹ́ ní mọ́tò, ìwọ́n tún bù fún yàn. Ṣé ìwọ ló kówó ẹ̀? Àgbà ọdẹ dọ̀dọ̀rù táwa ta ṣiṣẹ́ ta kó gọ́tà ta ṣe gbogbo ẹ̀. Ṣé ká tó lè rí ₦1 million, ṣé kò ní pẹ́ díẹ̀? Ó wá gbé mọ́tò fẹ́ni tí ẹ̀ ti bàjẹ́, táyé ẹ̀ ti lọ sí tó ti lọ sí offside. Wọ́n gbá bọ́ọ̀lù tó bá dìbà, wọ́n náà fẹ́ lọ mú pé góòlù, wọ́n wá ń jóbọ̀ látẹ̀yìn. Ṣé bọ́ọ̀lù yẹn góòlù, ṣé wọ́n kà á? Ẹ̀dẹ̀ bá àwọn dìdìrí sọ̀rọ̀, wọ́n dẹ̀ tún ṣe bí ẹni tí èèyàn gidi. Olúwa dúró sí i. Èmi ò láìka tí máa sọ̀rọ̀ púpọ̀ bọ̀dọ̀ lọ́wọ́ fún wa ṣe. Jésù Olúwa wa.
Ó ní ẹdúró.
Àṣèyí ṣàmọ́dún ọdún ayàbọ̀ fún yín, ẹ̀ẹ́dẹ́lẹ́ báyìí, ẹ̀ẹ́dìmọ̀ kórè. Láti àárọ̀ ọ̀la, ẹ máa yà wá gbàwé yín níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan.
Ìwé tó ń launch nìyẹn o.
Launch kó wá gbà.
Ẹ̀hẹ́n, tí ò launch kó wá gbà. Àwọn òwe tọdún ìka.
Tó bá ti gbọ́ Atalanta, kì í ṣe Atalanta láti ń jẹun.
Ẹ̀hẹ́n, àti lágbà. Kí ló dé ń gbé lórí ẹ̀ tẹ́lẹ̀?
Ọlọ́run ló ń bọ̀ wá.
Irọ́ ló ń pa. Lọ́run wo ni ń bọ̀?
Ló ń bọ̀ wá.
Irọ́ ló ń pa jẹun.
Omi àbánikọ́lá.
Lọ́dà.
Wọ́n láti lé tó gba ní ẹgbẹ́ mi àti bàbá mi lájọ́ yìí. Ó lọ sí wá lóko. Ó lòun ní inú ọmọ mọ̀. Àwọn yóò ní bàbá wọn lórí ìṣó. Lórí ìṣó. Àwọn nìkan ló bá já káàkiri, wọ́n fẹ́ wọn máa ṣe pé káàkiri tí ó jáde. Wọn ò kọ́ wọn wọ́n ṣe ń ṣiṣẹ́. Ó sì fọwọ́ ṣiṣẹ́. Àwọn tí àwọn amóòrò rí aṣọ rẹ̀ ní àyẹ̀wò
Ìtàn tó bẹ̀rẹ̀.
Ó gbọ́dọ̀ ti jẹ owó ẹgbẹ́ owó ẹgbẹ́ tí jáde sọ̀rọ̀ ẹ̀sùn kan gẹ́gẹ́ bí ìjọ tó lójú.
Ìtàn dé.
Kí wọ́n ní àṣẹ.
Nígbà orí yín òkú rẹ̀ sì wá jẹ́ ńlé wa.
Ó lẹ́ sí ìlú. Sọ ó wọ́n ṣẹlẹ̀ ní ẹni ìlú.
Olówó ẹ̀ sáńbọ́ọ̀dù ìjọ rẹ lówó kì í ṣe ti sẹ̀lẹ̀ ti Paris yẹn. Àbá sọ̀rọ̀ yòókù.
Àwọn tó mọ ìgbà bí ó wà.
Ẹ ṣẹ̀gbọ́n.
Tí àgbáyé bá wà lábẹ́ òkúta tó bá tó. Àwọn ará ìkòyí àwọn àdájọ́.
Ẹ dákun, ẹ máa wo iye, ẹ wo iye tó wà bẹ́ẹ̀ ọjọ́.
Onífọwọ́ lèmi ẹ̀bí fọ́ lórí.
Wọ́n èso ẹnì kankan hàn wá látàárọ̀ o. Àwọn èèyàn mélòó lẹ́ ń gbọ́?
Ẹ̀mí sùgbà sílẹ̀, ẹ̀mí gbọ́mọ sí ilé ilé ìwé ní jẹ́ ní ọjọ́ gbọ́dọ̀ wá ẹ̀mí jáde. Ayé mi mo fọwọ́ ẹni wà ní ojú lọ́wọ́ rí. Ayé retí ẹlẹ́yà ilé ìwé ṣe lọ́wọ́. Inú mi dùn láti rí. Ọdún tó ń bọ̀ inú ọ̀rọ̀ ẹ̀rọ ti ṣe.
Nǹkan sáà mọ̀ pé yíyá lè lọ ṣe kíní ìlú yẹn lọ́dún tó pọ̀ ní sọ yẹn o. Lọ́dún ṣe yíyá lè. Ẹ rí bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, wọ́n mọ̀ jẹun every 30 minutes.
Àti mú ilé ìgbó àti báyìí mọ́tò chọ́ọ̀chì mọ́tò tí wà lẹ́yìn tó wáyé mọ́tò chọ́ọ̀chì tí wà àdúrà tí gbogbo ẹ̀wọ̀n wọn máa dájú. Wọ́n máa ń máa bọ̀ sọ. Olórí ìdúgbà yẹn yóò ra mọ́tò fún bàbá ẹ̀ wọ́n ra mọ́tò fún náà lẹ́kọ̀ọ́ máa lò ó.
Ṣẹ̀gbọ́n.
Bàbá náà mo ṣe kò fẹ́ nìkan kò sáwùú láti wọ. Àwùjọ ọ̀nà 47 ló ra mọ́tò nílùú òyìnbó.
Ṣẹ̀gbọ́n.
Mo ní jọ bàbá ẹ̀ mọ́tò tó ló ló ti bí.
Ó ṣe èèyàn 27 tọ́ra mọ́tò fún lóyìnbó.
Wọ́n wà ní
Bàbá rẹ̀ ló mọ́tò. Tọ́ba ní rárá, àwọn àlòmọ̀
Wọ́n ti ra kẹ́tẹ́kẹ́tẹ́ fún àwọn èèyàn. Wọ́n mú ẹni mọ́tò ọdún kò fún mi. Ṣé ìwọ ló wọ́ ẹ̀? Àgbà ẹ̀bọ̀ lọ́gbọ́n táwọn àwọn àṣìṣe ìgbà kó bọ́ọ̀sì àtàgbègbè rẹ̀. Ṣé ìgbà tó lè rí ₦1 million sí kò ní tẹ́lẹ̀? Ó wá gbé mọ́tò kan títí ẹ̀jẹ̀ làgbé báyẹ̀ ti lọ sí ojúmọ́ sí ọ́fsáìtì. Wọ́n gbá bọ́ọ̀lù tó wà nígbà wọ́n bẹ̀rẹ̀ lọ́mọ gbogbo wọ́n máa ń jókòó láti èyí. Ṣé bọ́ọ̀lù ń bọ̀ ṣé wọ́n gà? Ẹgbẹ́ bá àwọn òdòdó ní sọ̀rọ̀ wọ́n lè fi ṣe ìgbé ẹni tí èèyàn gidi. Ó wá dúró tì í. Èmi ò láìka tó máa sọ̀rọ̀ fún ọ̀dọ́ tó wà fún wa ṣe. Sọ̀rọ̀ púpọ̀ lónìí.
Ẹ̀yin èèyàn mi.
For more prophecy.
Mo rò pé ẹ ti gbọ́. Bàbá Adébáyọ̀ tó fún wa ní tó fún mi ní mọ́tò ní olórí gbèsè yẹn nọ́mbà sọ̀rọ̀ yẹn o. Ṣé rí àwọn bàbá mi máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n ní a big liar, a very big liar must have a big memory. Eléyìí sọ̀rọ̀ ni kò lọ́pọlọ rárá. Tó bá sọ̀kan lé lánàá, a tún fi mí contradict ẹ̀ lérí sí ẹ̀ mọ̀ wípé nǹkan tó bá jẹ́ òótọ́ tán bá bí ẹni 200 times, nígbà tó jẹ́ pé nǹkan tó rí ni wàá sọ straight away ni. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ rọ́ ló pa, tán bá bí ẹjọ́ kejì ò ní rántí tó sọ mọ́, torí pé kì í ṣe tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn ló sọ. Ẹ dákun torí Ọlọ́run, àwọn ọ̀rọ̀ kan tó sọ ń bì ní o, ó sọ̀rọ̀ ń sọ̀rọ̀ kí ló tó bóyàn mọ́tò, kí ló tí bàbá yẹn bóyàn mọ́tò, pé ṣé gbogbo fámìlì wọn ló ti ní mọ́tò ní bàbá, sẹ́ bàbá wọn ní mọ́tò, gbogbo àwọn tó bóun ní mọ́tò ń lu òyìnbó pátápátá, àwọn 27 ló fún un ní mọ́tò ń lu òyìnbó, tó jẹ́ pé òun máa bí léèrè pé ṣé o ti fún bàbá ẹ mọ́tò, tó bá ní rárá òun á lóun fẹ́. Ìyẹn ti bẹ̀ tán o.
Now, ẹ dákun torí Ọlọ́run, ṣé bí èèyàn tiẹ̀ máa ní memory nǹkan tó ń sọ lánàá? Ẹ jẹ́ n tó fi nǹkan kan mìíràn hàn yín níbi tó ti contradict ara rẹ̀ lórí eléyìí sìn. Ẹ bá mi kálẹ̀ wò. Ẹ dákun torí Ọlọ́run, ẹni tó ń bú wòlíì tí ń fún tó fún yàn ní mọ́tò, ẹgbọ́n tó ti sọ rí o. Ẹjọ́ ẹ ṣe rí nǹkan méjì lẹ máa gbọ́ pọ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nípa bọ̀bọ́ tó jẹ ní ₦71 million Tìmílẹ́yìn. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ kan tó ń béèrè lọ́wọ́ Tìmílẹ́yìn kẹ́ tó wá gbọ́ débi tí mò ń sọ yìí. Ẹ dákun, ẹ má bá mi ká lọ, ẹ jọ̀ọ́.
CID ti lọ, wọ́n ti fẹ́ lọ gbé Àṣàbí. Wọ́n máa gbé ní Tuesday. Wọ́n dẹ̀ máa gbé babaláwo yẹn náà ní Tuesday. Wọ́n máa padà wálé láti wá torí fídíò tó gbé síta, mi ò rí babaláwo rí, mi ò lọ sílùú yẹn rí. Mi ò gbà mí kọjá.
Fídíò wo tún nìyẹn?
Fídíò tó gbé jáde ẹ, mo fẹ́ clarify kankan lọ́dọ̀ ẹ o. Torí téèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ ìjà, á wo gbogbo area ọ̀dọ̀ ẹ̀ dáadáa kí ìjà tó bẹ̀rẹ̀. Mo dẹ̀ like wàhálà gan, mo like wàhálà. Mo tó ẹ o ti gbé fídíò kan tí mo ti send ẹ̀ sí tí ó tó lọ interview babaláwo kan tí ó sọ fún tó ń sọ̀rọ̀ sí babaláwo lẹ́nu pé ọmọ ìlú wọn kan tó tí gbogbo ayé mọ̀ káàkiri.
Eléyìí tẹ́ send sí mi tó ti ń sọ̀rọ̀ nípa Prophet Adébáyọ̀ àti ọ̀rọ̀ prediction of football àbí kí ni bẹ́ẹ̀ nǹkan bẹ́ẹ̀
Ẹ máa send ẹ̀ sí ẹ̀ sí, ó ti go viral. So àwọn tó rí tó go viral ló pè. So mo wá pè babaláwo yẹn mo disguise pé torí ó fi ìwọ fúnra lè pè babaláwo yẹn náà. So mo dẹ̀ pé babaláwo yẹn wà ní wàlúùsà. Ẹ ti gbé àdìgbà kan kẹ ọdẹ wà dá méjì. Bẹ́ẹ̀ báyìí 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 ló ṣe lọ́mọ ọdún ẹni ní o. Bọ̀dá wà ní Texas ń sìn. Wọ́n wá àwa ṣe meeting torí a fẹ́ dáwó fún àwọn èèyàn kan wá sílé. Wọ́n lè wá bá wa mú yín àti Àṣàbí. Ẹgbà Marcus tẹ́lẹ̀ gbàgbọ́ jẹ́ mọ́ Marcus ṣá. Ẹ̀dẹ̀ mọ́ bí tí church ẹ wà lóhùn tẹ̀ gbọ́ orúkọ Marcus rí o. Ẹ̀dẹ̀ gbàgbára fún ẹ̀dẹ̀ ní mọ́ orúkọ ẹ̀. Àbúrúkọ mi ló lò lọ́dọ̀ yìí. Wòlíì wo ló wá láti Èkó tó wá gbàgbára lọ́dọ̀ yìí tí ẹni kò san orí padà? Ó wá ní òun sọ bẹ́ẹ̀ o. Olókàn béèrè lọ́wọ́ òun pé àwọn wòlíì kan wà tó ń orúkọ ẹ̀ káàkiri gbogbo àgbáyé, pé ṣé òun lòún gbàgbára? Ó lóun ò gbàgbára fún anybody o. Ó lóun dẹ̀ tún sọ fún pé mo tẹ̀lé sẹ́ mo ti gbé bàbá yẹn náà. So tó wá gbé àdìtábíù kan ń sìn pé àwọn wòlíì kan wà tí ó bá yàn talẹ̀, tí wọ́n tó bá gbélé wá sọ́dọ̀ wọn, máa bá wọn tà á. Ẹni tó ń talẹ̀ fún òní rílẹ̀, kò ní rí ìwé ẹ̀, kò tí jọ ó jọ gàtẹ́, ó jọ gàtẹ́. Ó fẹ́ máa súnmọ́ra wọn lọ́nà mo ní kí n gbé pé ṣé o bá Àṣàbí sọ̀rọ̀ o? Mi ò dẹ̀.
Mi ò bá wọn sọ anything.
Ẹ mi ò dẹ̀ kówó sí account, mi ò ṣe ní tí mú bá ẹ bá ṣe wà láyé, bí ò tiẹ̀ sí láyé, bá ọmọ ẹ wà láyé, pẹ̀lú ìwé tó sign tí wọ́n fúnra ẹ̀ sign, mi ò lè jówó èèyàn, mi ò lè jílẹ̀ èèyàn. Àkúrà jeep ni mo ti fi tọrẹ. Mọ́tò kan tó wà lù mí tí mo ń wò, mo ti fi tọrẹ. Mo ti kó mọ́tò mẹ́ta méjì tọrẹ this year. Mọ́tò tí mo ti fi tọrẹ sí 34 34 ni mọ́tò tí mo ti fi tọrẹ nígbà tí mo ta mọ́tò àti time yìí. So mi ò ṣe lébi, mi ò kò sẹ́ni tí mi ò ọmọ kan ti gbé láì mi fún Ọlọ́run pé kíkọ́ kákọ́ kí bá mi tún téèyàn ṣe. Mi ò ráyà, mi ò rọ́mọ, mi ò lọ anywhere sọ̀rọ̀. Tó gbà tó tó lọ ṣe tó bá wo mi fídíò kan tó yẹ sí àwọn wòlíì tó bá yọ talẹ̀ tó tí wọ́n máa ralẹ̀ tó tó nírí ìwé ọmọdà. Èmi mi ò kúkú bá yọ talẹ̀. Ó ní ṣé mo ní ìdí commission? Mo náà ó talẹ̀ fọ́mọ mi. Mo tó ń béèrè commission, ó ní yóò máa fún mi commission tó fẹ́.
Èmi pẹ̀lú Àṣàbí ò sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ ilẹ̀.
Mi ò bá yàn ṣe kankan rí kí n gbowó lọ́wọ́ èèyàn, máa gbàgbé ẹ̀. So bí mo ṣe kúrò bẹ̀rẹ̀ sọ nísìnyí, mo ti pè bàbá yẹn. Mo ti sọ pé máa pè The House of Assembly, wọ́n ló máa discuss nípa ẹ̀ pé wọ́n rán yàn lọ mú bàbá yẹn fún especially pé because ó léwu lẹ́kọ̀ọ́ táwọn gbójúlé ní ìlú wọn ní Ondo State, kò sí anything àbùkù bá fẹ́ sọ̀rọ̀ sọ́mọ́ eré ọ̀dọ́ ẹ̀. So káwọn náà dẹ̀ mọ́mọ́ ṣe máa bá gbọ́n dànù tó bá tún go viral. Mo ní no, pé kọ́kàn pick Àṣàbí, tó bá ti pick ẹ̀, kọ́ fi handcuff sọ́wọ́ ẹ̀, kọ́ interview ẹ̀. Ẹ̀ tó bá interview ẹ̀ tó kọ́ tó fi handcuff sọ́wọ́ bàbá yẹn, kọ́ interview ẹ̀. Then kọ́ ṣe wá charge wọn. So wọ́n dẹ̀ gbé 101 billion lé wọn lórí so that wọ́n lè lọ ta gbogbo nǹkan tó ní àbí kọ́ máa lọ sẹ́wọ̀n. Torí ó ti wà nínú ìwé mi this year pé some bloggers will go to jail. So mi ò dẹ̀ wá pọ̀ kó òun ló lọ sẹ́wọ̀n. He has no clue of what he's saying. Ó bá mi ṣiṣẹ́ does not make you to ní bínú sí mi. So mi ò lọ́rẹ̀ẹ́ rí, mi ò lọ léèyàn, mi ò lọ léèyàn o. Mo ti ń gbàdúrà fún ọ láti 1969. Mi ò rò pé ẹnìkan lówó sọnù 50,000, 100,000 sọnù sọ́wọ́ mi. No, no, no. I use every day as if it's my last day. People dash me lands and everything, I don't take. You need here. Exodus 23. Ó ní ìwọ kò gbọdọ̀ gba ọrẹ. Torí ọrẹ a máa fọ́yàn lójú. Wọ́n yẹ àbúrò àwọn ọmọ mi last week pé kó bẹ̀rẹ̀ sí ní girlfriend mi o. They are 30 years old last Sunday. Ẹni tó bá ọmọkùnrin mẹ́rin, handsome four boys. Kò lè wọ́n lè kú, wọ́n lè ṣàrùn, wọ́n lè ṣe anything, wọ́n lè kọ́ application fún iṣẹ́. They do professional job. Ẹ̀wọ̀n ọ̀dẹ̀ yọ mí lẹ́nu wọn. Ọlọ́mọ tó ní they know what they are doing.
Èmi pẹ̀lú Àṣàbí sọ̀rọ̀ nípa ilẹ̀ bọ̀ fídíò tẹ́ ń sọ yìí sì máa lọ, máa try àti lọ wo channel wọn. Máa try àti wo.
Àwọn ọdẹ fúnra ẹni tó bàbá yẹn ò lè fúnra tó bàbá yẹn ọmọ kẹsì ẹ fúnra ẹ tó lọ pé babaláwo yẹn náà kò bá sọ̀rọ̀.
Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú babaláwo, mi mọ́ babaláwo kankan, kò sí nǹkan tó kàn mí.
Tó bá gbé mi mọ́ lọ church, anybody tó bá gbé nǹkan ẹ̀ síbẹ̀, mo lè gbé ó fi nọ́mbà ẹ̀ síbẹ̀.
Ṣé ní babaláwo ọ̀hún? Ṣé babaláwo ọ̀hún?
Bẹ́ẹ̀ ni, nọ́mbà rẹ̀, àṣà tó fi nọ́mbà ẹ̀ ó ti pa máa yẹn pátápátá bẹ́ẹ̀ yẹn. Tí ọdún yẹn bá lòun wọ́n gbà mí kó lè rántí pé àwọn tó tún bọ̀ lẹ́yìn pọ̀ jù òun lọ. Ó ti finish ara ẹ̀, ó ti shoot ara ẹ̀ on the leg. Kò ní ṣe jọ́lá, kò ní ṣe blog mọ́.
Mi ò mọ̀ nípa mi pẹ̀lú wọn sọ̀rọ̀. Even gbàtà kèmí kan lọ́jọ́ sí ní lọ́jọ́ sí kan tẹ́ ní pé kí n nígbà tó ọ̀rọ̀ ní nǹkan ṣẹlẹ̀ gan tí mò ń béèrè nípa wọn, mi ò pè wọ́n rí pé mi ń bí anything because mi ò mọ̀ mi ò mọ̀ gbà tí mi mọ̀ tó ti meet yín, mo mọ̀ yín tí mo fi mọ̀ yín, so mi ò lè máa, because ìgbà tí mo béèrè nígbà yẹn tẹ́ ni pé ọmọ yín ni pé ẹ máa pé ó sì máa ó máa come back to his senses, so èmi ti wà out of the whole thing.
Ti pè ní London ló
Mi ò tó bá ṣe nígbà tẹ́ tó padà sẹ́yìn, èmi tẹ́ pé everything, èmi tẹ́ pé everything kan tẹ̀ ti ń calm down, mi ò tẹ̀ mọ̀ pé nǹkan bá láyé pé lè ṣiṣẹ́ lẹ̀.
No, mi ò ṣẹ́ ẹ̀. Ó ní mo sọ̀rọ̀ pé Tinubu ẹ̀ ó máa wọlé. Mi ò ní kankan, kò sí kankan tó ṣe fún un. Ó dàbí kó ní tí mi wá ẹ̀rọ wá sẹ́kọ̀ọ́ ìyá church àti ìkórè òyọjú yóò kọ́ mi. Mo ní wẹ́n ló láìpẹ́ nìyẹn. But if you meet me because of the worldly things, no problem. But you know what I'm selling, I'm talking about heaven. No problem.
Ó ti tó bẹ́ẹ̀ yẹn.
I meet people on daily basis.
Ẹgbọ́n ti bẹ̀ tán, ó ní mọ́tò tó ń ti fi tọrọ tó jẹ́ 34, 34 car. Ìwọ dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹni tó ń bá wípé ṣé bàbá ẹ̀ ń lo mọ́tò ti bẹ̀tà? Irú mọ́tò wo ni daddy yín ń lò? Àti bàbá yín àti mummy yín lẹ́jọ́ ń gbé bẹ̀yẹn, irú mọ́tò wo náà ń lò? Níwọ̀ tó o ti fi 34 cars tọrọ fún yàn rí, o ti fi 34 car, ó dẹ̀ ń condemn ẹni tó fún Àṣàbí, tó fẹ́mi, tó ti fáwọn kan síwájú, tó wá fún Àṣàbí ní last year, tó fẹ́mi ní this year, ó dẹ̀ ń condemn ẹ̀. Ìwọ dẹ̀ ń sọ fáwa ń sìn, wọ́n sọ wípé ṣé mọ́tò ni wọ́n fi ń so? Ṣé mọ́tò fúnfún yàn ní nǹkan kan ni? Ṣé mọ́tò fúnfún yàn jẹ́ nǹkan kan ni? Ó fún yàn mọ́tò wa now. Ìwọ dẹ̀ ti sọ rí pé o bùn yàn ní 34 cars. Ẹ̀yin èèyàn, ṣe rí tí irọ́ bá ń lọ lógún ọdún, ìjọ kan ṣoṣo lóòótọ́ àbá.
Mo dẹ̀ fẹ́ fi ọ̀rọ̀ tí ẹni yìí, mo fẹ́ fi kọ́ yín lọ́gbọ́n. Ẹ̀sìkìsà, bí ọ̀rọ̀ bá ti wulẹ̀ kó rí, ẹ má jẹ́ ká parọ́, torí téèyàn bá parọ́ lénìí, kó tó dọ̀la, wàá ti gbàgbé ní tó sọ. Bí ẹ bá tó throw the same question sí ẹ lọ́la, wàá kí ló lò. That is why a very big liar must have a big memory, so that a tètè rántí pé tí wọ́n bá sọ pé kíní ìbáwọn ló ṣe rí, tó dẹ̀ ti sọ bákan lánàá, tó dẹ̀ pé n tó sọ yẹn kì í ṣe n tó mọ̀ sí, ó kàn sọ n tó wà nú ẹ̀ ni. So ó gbọ́dọ̀ tètè rántí n tó ń sọ lánàá, ó gbọ́dọ̀ tètè rántí n tí òun sọ lánàá. Bí irú ẹni yìí tó bá wá ń sọ irú ọ̀rọ̀ yẹn fún irú àwa, èmi ò kì í ṣe Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, èmi ní ìmọ̀ nípa gbogbo ẹ̀sìn tó wà láyé. Mo ní ìmọ̀ nípa gbogbo ẹ̀sìn tó wà láyé. Tó bá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tó sọ, èmi ò tọ́ ẹ sọ́nà pẹ̀lú ẹsẹ̀ Báíbù. Mo dẹ̀ fẹ́ kó o listen, kó o gbọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kí ẹ tẹ̀lé mi nínú nǹkan tí mi fẹ́ sọ yìí. Ẹ lọ bá mi wo Deuteronomy 18 verse 22. Ó sọ báyìí wípé, "If the prophet speak in the Lord's name, but his prediction does not happen or come true, you will know that the Lord did not give that message. That prophet has spoken without my authority and need not to be feared." Ibì kan sọ wípé, mò ń bọ̀, jẹ́ kí ẹ jẹ́ Deuteronomy yẹn, àwọn eléyìí bíi mẹ́tẹ̀ẹ̀ta wọ́n the same place na the same kìnìún náà ti wá. Ẹ jẹ́ kí n tó lọ sí ibòmíì fún yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo Jeremiah 27 verse 15. Ó ní, "For I have not sent them, declare the Lord, but they prophesy falsely in my name, in order that I may drive you out and that you may perish, you and the prophet who prophesy to you." Ọlọ́run ní, "I may drive you out," ó ní, "but the prophecy falsely in my name, in order that I may drive you out and that you may perish, you and the prophet who prophesies to you." Ẹ lọ wo Jeremiah 29 verse 9. Ó ní, "For the prophecy falsely to you in my name," ó ní, "I have not sent them, declare the Lord." Ẹ wá lọ bá mi wo Jeremiah 14:14. Ó ní, "The Lord said to me, the prophet and prophesying falsehood in my name, I have neither sent them nor commanded them nor spoken to them. They are prophesying to you a false vision." Definition, futility and the deception of their own word. Èèyàn náà tún bẹ́ẹ̀. Ẹ lọ bá mi wo Deuteronomy tí mo sọ yẹn, mẹ́ta ló wà ń bẹ̀. The New International Version, ó sọ pé, "If what a prophet proclaim in the name of the Lord does not take place or come true, that is a message that God had not spoken. The prophet has spoken presumptuously, so do not be alarmed. Èkejì sọ pé, èkejì ni mo kà lẹ́ẹ̀kan tó sọ pé, if the prophet speak in the Lord name but his prediction does not happen or come true, you will know that the Lord did not give that message. The Lord did not give that message, that that prophet has spoken without my authority and need not to be feared. That is New Living Translation. Then English Standard Version sọ pé, when a prophet speak in the name of the Lord, Deuteronomy 18:22 yẹn náà ni mo ń kà o. When a prophet speak in the name of the Lord, if the word does not come to pass or come true, that is a word that the Lord has not spoken. So inú Bíbélì ni mo ti kà yẹn. Research lèmi dẹ̀ gbọ́ gbádébẹ̀ yìí, mi kì í ṣe Kìrìsìtẹ́nì. Kí ni afọ́fúngbẹ́mu wòlíì kan ò ṣe ní mọ gbogbo orun tí mo kà sílẹ̀ yìí, tí ó dẹ̀ dúró, tí ó dẹ̀ máa dictate nǹkan tó ń sọ, tí ó máa force ẹ̀ létọ́ Ọlọ́run lórí? Ẹ̀yin èèyàn, ṣe rí, mi ò fẹ́ kó gùn jù. Ó possible kí n tó jáde wá, torí gbogbo ìgbà tó bá ti ń sọ ọ̀rọ̀ tó kàn mí ni màá máa fún lésì. Ẹ má bínú, ẹ jẹ́ mo fẹ́ kó gbogbo tó bá mọ̀ ní àṣírí nípa mi, mo fẹ́ kó tù. Now nsìn, ah, kíní ti gùn díẹ̀. Ok, ẹ má worry. Nínú the next episode tí mo máa ṣe, mo promise pé màá release voice message mẹ́ta tàbí mẹ́rin nínú táwọn èèyàn ti sọ fún mi, tí wọ́n dẹ̀ sọ fún mi wípé kí n pe àwọn, pé kí n pe àwọn kájọ ṣe audio visual recording, kí n gbé sórí kíní gbogbo ohun tó ti ṣe fáwọn. Wàláì, mi ò ní parọ́ mẹ́ ẹ̀. That is why tó fi jẹ́ pé àwọn yẹn wọ́n dárúkọ ara wọn nínú voice message yẹn. Mi ìpìlẹ̀ ní lọ record kéré, màá wàá rí voice message yẹn. Bí ẹni tí wọ́n ń purọ́ fún Obama, ẹni tó ń purọ́ mọ̀ lọ́kàn ara rẹ̀, bí wọ́n bá tiẹ̀ jáde tí wọ́n sọ pé irọ́ ni wọ́n gba nǹkan yẹn o, irọ́ ni o, oníkẹ́ni yẹn wá gba receipt ọkọ̀ wá ni o, bó tiẹ̀ máa sọ yẹn láti cover ara rẹ̀, ìwọ máa mọ̀ pé nǹkan tẹ́ni yẹn sọ fún ọ, tẹ́ni yẹn sọ jáde yẹn, wàá mọ̀ pé lóòótọ́ ni. Àwọn èèyàn ò fi mọ irú wòlíì wo ló jẹ́, wòlíì alápàrọ̀tù wo ló jẹ́. Bàbá, ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ jẹ́ n súré sọ kínní kan. Gbogbo wòlíì ló níṣẹ́ tí Ọlọ́run rán. Láwọn wòlíì Ọlọ́run ni mò ń sọ wàlẹ́, àwọn wòlíì Ọlọ́run. Ok, ẹ jẹ́ ká tẹ̀ wá sọ wípé irú Prophet Adébáyọ̀ tó ń sọ yìí, ẹ jẹ́ ká sọ pé irú àwọn, ẹ mọ̀ tẹ̀ jẹ́ ká ti sọ̀rọ̀ ń pa àwọn èèyàn tí wọ́n ń gbàdúrà fún tó ń send àwọn mọ́tò yẹn. Àwọn èèyàn ló ń send oríṣiríṣi mọ́tò. Mo sọ fún yín pé oríṣiríṣi mọ́tò làwọn gan ní. So àwọn èèyàn kan ló ń send mọ́tò yẹn nítorí ẹ gbàdúrà fún mi, mo dẹ̀ rí ipa àdúrà yẹn. Ẹ wá wo iye àwọn tí bàbá yẹn ń ta lọ́rẹ. Ọjọ́ yẹn tí mo wà ní ṣọ́ọ̀ṣì wọn, wọ́n ní nígbà tí kí wọ́n tó parí ìsìn, wọ́n ní ìwọ tó o bá mọ̀ pé bó o ṣe wá sí ṣọ́ọ̀ṣì lẹ́ni, bá ṣe wà ní ṣọ́ọ̀ṣì, bíbọ̀ tó ń bọ̀, o ò ní owó kankan tí àwọn ọmọ tó o fi sílé fi máa jẹun, tó lè yẹ pé tó o bá padà délé náà, wàá sì máa wojú Ọlọ́run náà ni, kò sí nǹkan kan tó fẹ́ jẹ. Ẹ jáde. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ jáde. Nígbà tó ọ̀pọ̀lọpọ̀ èèyàn jáde, wọ́n dẹ̀ sọ pé kí wọ́n lọ fún wọn ní 50,000 naira. Ẹskísà, ẹskísà, 50,000 naira. Lẹ́yìn yẹn, àwọn kan tí ò tètè náwó, wọ́n wá padà náwó, bóyá mẹ́ta àbí mẹ́rin làwọn yẹn. Bàbá ní ẹ má bòná Ọlọ́run mọ́ra wọn. Ẹni tí ò ní ni mo sọ o, ẹni tí ò ní ni mo sọ o. Mọ́ ti torí pé ó gbọ́ owó kọ wá parọ́ pé ò ní o. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ jáde, ẹ ti sọ pé ẹ̀ní.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀ ní ìgbà tí mo ní káwọn yẹn ó jáde, tí mo ní káwọn náwó, ìgbà yẹn lè bá ti náwó. So wọ́n wá ní kí wọ́n tó lọ fáwọn náà ní 20 20,000. Wọ́n tó lọ fáwọn náà 20 20,000. Ìyẹn sojú mi báyìí ni o, ìyẹn sojú mi báyìí ni o. Àwọn question tí mo fẹ́ béèrè lọ́wọ́ Tìbẹ̀tán rèé sá. Ok, Tìbẹ̀tán, dákun torí Ọlọ́run, irú mọ́tò wo ni daddy ẹ̀ ń gùn? Wọ́n tó ti fún mọ́yàn 34 cars, mọ́tò wo ni daddy yín ń gùn? Ẹ sọ. Mọ́tò wo ni màmá yín ń gùn? Ẹ sọ. Ẹ̀yin tí àwọn èèyàn bóyá 27 lẹ́pẹ́, tí àwọn èèyàn 27 fún ní mọ́tò nílùú òyìnbó, tẹ́ ẹ bi léèrè wípé ṣé wọ́n ti ṣé bàbá wọn ní mọ́tò, tí wọ́n ní bàbá àwọn ò ní mọ́tò tẹ́lẹ̀ nígbà tẹ́ ẹ gbà lọ́wọ́ 27. Mọ́tò wo ni bàbá tiẹ̀ ń lò? Mọ́tò wo ni ìyá rẹ̀ ń lò? Inú irú ilé wo ni bàbá tó bí ẹ ń gbé? Irú inú ilé wo ni ìyá tó bí ẹ ń gbé? Dákun, nínú àwọn tó fún ní mọ́tò yẹn, mélòó ló dárúkọ ọ̀? Mélòó ló fún yàn lójú yẹn? Dákun, tiẹ̀ mo tiẹ̀ fẹ́ kó o jáde kó o sọ pé iye èèyàn báyìí ni mo fún jọ báyìí, mo fún yàn méjì bí báyìí, lágbájá àti lágbájá, mo fún tàmọ̀dò àti tàmọ̀dò. Ṣebí àwọn eléyìí kọ́ ni wọ́n ń sọ ọ́ tà sí báwa tán fún la ń sọ ọ́, táwa àwa tán fún yìí náà, tá a bá sọ, kò sẹ́ni tí ó mọ̀. Then for your information, mọ́tò tí bàbá yẹn fún mi, wọn ò gbé fún wọn o. Àárọ̀ ọjọ́ Saturday ni wọ́n ní kí wọ́n wá mọ́tò lọ. Wòlíì tó lọ bá mi ra mọ́tò yẹn, tí àwọn bíi mẹ́ta lọ, ẹni tó lídìí wọn lọ, Ìbàdàn ń bí ló ń gbé, Ìbàdàn ń bí ló ń gbé. Now, nígbà yẹn bàbá tó sọ pé ká télọ̀ kan wá wọ̀n mí, bíi 5 or 6 days ago ni wọ́n kó aṣọ wá fún mi. Máa yẹ máa tó lọ ra mọ́tò mi gangan ló tó wá kó, ló wá drop aṣọ yẹn fún mi lẹ́kọ̀ọ́, because èmi ti kú òun bẹ́ẹ̀ tán káwọn télọ̀ tó rán àwọn aṣọ tí wọ́n rà fún mi. Bẹ́ẹ̀ náà wọ́n rà fàṣàbí ìdẹ̀wọ̀ ìkísà débẹ̀. Wàláì, mo múra dáadáa ju bí mo ṣe wáyé lọ lọ́dọ̀ wọn. Mi ìwé ìkísà débẹ̀ tá a máa ní nítorí pé mo bá wọn sọ̀rọ̀ pé mi ò lásọ, mi ì bá wọn sọ̀rọ̀ pé mi ò ní mọ́tò, mi ì gbà èmi wọn ọjọ́ sọ̀rọ̀ rí lẹ́yìn pé mo lọ. So a mọ ẹni tó lọ ń rán, a mọ ẹni tó fẹ́ máa force ara rẹ̀ ṣe nǹkan nínú ẹ̀yin méjèèjì. So láàárọ̀ ni bàbá ti rán wọn kí wọ́n wá mọ́tò yẹn lọ. Above 5 million náà ra mọ́tò tèmi o. Kò jẹ́ òye, kì í ṣe mọ́tò ọ̀dọ̀ dealer. Kódà tó máa gbọ́ kó o lè mọ̀ pé mo ń láti pe dealer. Nígbà tí mò ń bọ̀ wá sí Ìbàdàn, mo dúró jẹun ní kí ló ń porúkọ ẹ̀, Sagam Express. Mo dúró jẹun bẹ̀ tán, mo bá paná mọ́tò ní mọ́tò bá ń roll hàn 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 sán sán sán. So mo wá sẹ́yìn láti pe máa yẹn. Nígbà tí mo pe máa yẹn, máa yẹn wá ní òkè kí n dákun kí n wo inú àwọn ìwé táwọn fi ra mọ́tò yẹn, kí n wo nọ́mbà dealer, kí n bóun pè é, kí n send ẹ̀ sóhun kóun pe dealer yẹn, torí àwọn ń sọ wípé bátìrì. Mo ní tó bá jẹ́ bátìrì, kò ní máa roll tó báyìí. Bátìrì yẹn ń gbé, bátìrì yẹn ń gbé, bátìrì yẹn ń roll ẹ̀ tó ń roll gidi, kì í ṣe bátìrì pé mi ò sẹ́ máa lo mọ́tò. Mo ti ń lo mọ́tò more than 40 years. So wọ́n wá force láti pe dealer tẹ́ lọ ra mọ́tò lọ́wọ́ ẹ̀. Dealer ló wá sọ fún wa wípé òkè tí pointer yẹn bá ti ń blink, bá start here for 100 days, kò ní start, pé so kí n tẹ remote yẹn, kí n fi pa, tí n bá pa, kí n wá sí padà ní the same remote, kí n wá fi kọ́ pé kí níyẹn ò ní tàn mọ́, kí n wá fi kọ́kọ́rọ́ sí, kí n wá start yẹ. Bẹ́ẹ̀ ni mo ṣe ṣe. So for you to know pé mọ́tò eléyìí kì í ṣe mọ́tò tí wọ́n bùn wọn, mọ́tò tí wọ́n lọ rà ńjọ́ tí wọ́n lọ rà, ọjọ́ Saturday tí wọ́n rà náà gbé fún mi. No, sorry, ọjọ́ Sunday náà gbé fún mi. Ọjọ́ Saturday yẹn náà pè mí pé kí wọ́n á wò bàtà gbé dé. So bàbá Adébáyọ̀ ò fi mọ́tò tí wọ́n fi tọrẹ fún wọn, fi mọ́tò tí wọ́n fi tọrẹ fún wọn, wọ́n gbé fún mi o, wọ́n gbé fún mi o. Kì í ṣe mọ́tò tí wọ́n fi tọrẹ yẹn gbé fún mi o. Wọ́n mọ̀ mọ́ lọ ra mọ́tò fẹ́mi ni o. So shame on you, torí irọ́ ló pa, irọ́ ló pa tó ní wọ́n fún wọn mọ́tò tí wọ́n fún wọn, wọ́n fún mi. Irọ́ ló pa.
Bó tilẹ̀ jẹ́ pé àwọn gangan ti fẹnu ara wọn sọ rí pé tán bá ti fún àwọn ní mọ́tò, àwọn máa ń fún ọ̀pọ̀lọpọ̀ yìí ní, torí mélòó làwọn fẹ́ gùn pọ̀. Ìwọ ló ń sọ wípé ẹ ti ra mọ́tò kí náà porúkọ ẹ̀ rẹpẹtẹ yìí. Bàbá mi, téèyàn bá ń tàn yín jẹ, èèyàn ò sá àmọ́ ńgbà tá a kú lọ́pọlọ. Ẹ dákun, ẹ wò bó ṣe ń sọ̀rọ̀ pé báwọn èèyàn ṣe pọ̀ tó ṣe sáwọn lọ rent àwọn èèyàn ni. Ẹ dákun torí Ọlọ́run, irú èèyàn wo nìyẹn? Irú èèyàn ẹ wò, ẹ wò, inú mi dùn pé mo rántí kínní. Bàbá kan wà tí wọ́n ń pè ní Wòlíì Àìkọrẹ. Bàbá tó ń pè ní Wòlíì Àìkọrẹ yẹn, wòlíì Sẹ̀lẹ̀ ní Celestial, Sẹ̀lẹ̀ kínní kan lọ́dọ̀ wọn. Wọ́n ń pè, wọ́n máa ń porúkọ wọn ní Sẹ̀lẹ̀ kínní kan, but wòlíì Sẹ̀lẹ̀ ni wọ́n. Mo lè ka èèyàn márùn-ún mẹ́fà tí mo ti mọ̀ pé máa yẹn ti gbé mọ́tò fún, tọ́jú àwọn náà fẹnu ara wọn sọ fún mi, tọ́jú àwọn ni wọ́n fi ẹnu ara wọn sọ fún mi. Àti ìlú máa yẹ kó bọ́ọ̀dẹ bíi tibẹ̀tán kó máa pariwo ẹnu. Ẹ sátún lè sọ pé ìyẹn náà tún gbowó fún mi ni, àbí ìyẹn náà tún gbowó fún mi ni, so àbí kí ìyẹn náà tó lè bomi mọ́tò mo fi sọ. Àwọn èèyàn tán fẹnu ara wọn sọ fún mi pé wọ́n bùn àwọn ní mọ́tò ní Wòlíì Àìkọ́rí yẹn, kí ni kírú àwọn yẹn ṣe? Kò sí ẹyọ ẹnìkan, ẹyọ ẹnìkan tó hàn sáyé pò fún ní mọ́tò rí, wàá dè máa parọ́. Àwọn kwẹ́sàn yẹn, má gbàgbé o. Ẹ sọ ọdún mọ́tò tí daddy yín ń lò, àwọn mọ́tò chọ́ọ̀chì tẹ ló ti wà rẹpẹtẹ, níbo lẹ kó wọn sí? Ẹ sọ bí tẹ́ ẹ kó wọn sí fún wọn fún wa, kẹ́ẹ̀dẹ̀ sọ irú mọ́tò tó jẹ́. Ẹ mọ́tò ti wà nílẹ̀ fún chọ́ọ̀chì rẹpẹtẹ. Èyí tẹ́ ń tọrọ jẹ, èyí tá a ti já sẹ́yìn, èyí tí àwọn mógùn yín ti já, tí mógùn ti já mọ́ lọ́wọ́, èyí tí mógùn ti já mọ́ lọ́wọ́, èyí dẹ̀ wá bí tẹ́ fi àdàgbà ètò rọrùn rọ sí. Ẹ kàn fẹ́ ba Sẹ̀lẹ̀ jẹ́ fáwọn Sẹ̀lẹ̀ gidi, irú àwọn Wòlíì Àìkọ́rí akọ and some other people. Ẹ kàn fẹ́ ba Sẹ̀lẹ̀ jẹ́ fún wọn. Ṣùgbọ́n ìdí tí òfin lè bàjẹ́ ni wípé táwọn èèyàn bá worú wo prophet Àìkọ́rí yẹn, tí wọ́n bá worú yẹn, tí wọ́n wo àwọn míì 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 náà nínú Sẹ̀lẹ̀, tí wọ́n wo dáadáa tí wọ́n ń ṣe, tí wọ́n wo àwọn míì náà nínú àwọn orí ìjọ míì, tí wọ́n wo dáadáa tí wọ́n ń ṣe, àyè ò ní fi gbogbo ẹnu condemn àwọn òjíṣẹ́ Ọlọ́run, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń ṣe dáadáa. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ̀ bá ṣe dáadáa, á tú aṣọ yín sí òhò báyìí táyé ò rí yín, torí pé ànígbà ibi tẹ́ ẹ̀ tàn yẹn jẹ́ rẹ̀ tó, ànígbà kẹ́ ẹ máa bàtà àwọn èèyàn jẹ́ mọ́. Bàbá, lọ dá 71 million ọmọ ọlọ́mọ padà, lọ dá padà. Gbogbo ayé ti mọ̀, kò sí tó lè ṣe fún yẹn. Ayé ti mọ̀, ẹ lọ dá padà. Mo ń retí èsì eléyìí o, mo ń retí èsì eléyìí o. Ọ̀rọ̀ tó sọ pé ọmọ rẹ fẹ́ kú láìṣe mi, mi ò tí ì rọ́wọ́ ẹ o, mi ì rọ́wọ́ ẹ o. O rẹ̀ tí ní bó bá tiẹ̀ ń ṣe sí mi, ò tí ì kéè tó jẹ́, torí njọ́ tó bá kéè tó jẹ́, njọ́ náà ló máa bá rìn. Bẹ́ẹ̀ ni, ìjọ náà ló máa bá rìn, torí èmi ṣe ń tirú yín. Tọmọdé irú yín bá dárí sapá, apá ọkàn pàdánù ni. Bọ́mọdé bá dárí sọ̀rọ̀ kó ìrókò òkò ni. Bọ́mọdé yín bá dárí sọ oríta mẹ́ta, oko ni wọ́n ti rùkú wọn wálé. Ìwọ náà wá ń sọ̀rọ̀ láì jẹ́ nǹkan kan tó fún ara ẹ̀ mọ̀ pé ò jẹ́ nǹkan kan. Ìwọ tó ń béèrè lọ́wọ́ yẹn pé irú mọ́tò tara mọ́tò fún bàbá ẹ̀, irú mọ́tò wo ni bàbá tiẹ̀ ń gùn? Irú mọ́tò wo ni màmá ẹ̀ ń lò? Ṣé bá a mọ ibi tí ẹjọ́ ń rọ́rí sí ń bẹ̀ yẹn náà? Ṣé bára àwọn senior servant yín náà làwọn bàbá àti màmá? Bára àwọn senior servant yín nínú bí àyíká church yín bẹ̀ yẹn náà ni? Àbẹ̀ntọ́ bá rọ̀ lọ́rùn kò ní jẹ́ kí tí wọ́n bá rọ̀ lọ́rùn ò ní jẹ́ káwọn òbí rẹ̀ máa gbé inú ààfin. Inú ààfin ló yẹ káwọn òbí ẹ̀ máa gbé. Wàláhì, inú ààfin ló yẹ káwọn òbí ẹ̀ máa gbé. Èmi ò ní bẹ́ẹ̀ fà á, ṣùgbọ́n tó bá ti ń sọ̀rọ̀ tó jọ tèmi, yín máa fún ọ lésì. Wàláhì, máa fún ẹ lésì. Ẹ̀yin ẹ má bínú, ojú ò ní tì yín. Mo mọ̀ pé ó ń dùn yín Bí mo ṣe ń bá sọ̀rọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ yín lẹ sọ pé ibi tí èmi ń lọ jù bẹ́ẹ̀ yẹn lọ, kí mi mọ́ pa lásẹ̀nu pẹ̀lú ẹni yẹn. Ṣùgbọ́n ẹ dákun, mo fẹ́ kẹ́yìn náà tó rò ń dàkejì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ó tún máa bọ́ sí lọ́wọ́. Ṣé mọ̀ pé ariwo tá a pa, ṣé mọ̀ nǹkan tó ń ṣe yẹn, tó ń ṣe tẹ́ ẹ rí èèyàn bíi 15 bẹ́ẹ̀ yẹn o, yearly event ni o. Síbẹ̀ gbọ́ pé ó sọ̀rọ̀ ti next one next year yẹn lẹ́nu mọ̀ pé yearly event ni. Èrò mélòó ló wà bẹ́ẹ̀? Tí ò bá ṣe pé à ń pariwo, àwọn èèyàn tó bọ́ wá bíbà tí wọ́n tó máa bọ́ sọ́wọ́ ayé. So tí n bá wá mọ̀ pé sísọ̀rọ̀ mi ó lè tú àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀ nínú àjàgà ayé láyé tó wó wọn burúkú burúkú yìí, ẹ tún gbowó lọ àwọn ọmọ ọlọ́mọ, ẹ gbowó pẹ́ bá wọn kọ́lé, ẹ tí ẹ kó tó sọ̀rọ̀ kankan ní inú àwọn èèyàn tó ti bá mi sọ̀rọ̀, tí mi bá fi two others, ṣé méjì ni àbí bíi mẹ́rin ló mọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ pé méjì. Tí mi ò bá fi two others tó gbowó lọ́wọ́ wọn, tó ralẹ̀, tí wọn ò rówó, tí wọn ò rí receipt sí the next one tí mo máa ṣe, gbogbo èèyàn, ẹ gbà pé òpùrọ́ ni mí. Ẹ gbà pé gbogbo tí mo sọ látijọ́ yìí, ẹ gbà pé rọ́ ni. Tí wọ́n dẹ̀ dárúkọ ara wọn, táwọn yẹn dárúkọ ara wọn, tí wọ́n ní kí n relate ẹ̀. So nítorí pé lẹ́yìn tí gòjù, mi ò ní relate ẹ̀ bí. So ẹ fún mi lésì, dákun, torí Ọlọ́run, fún mi lésì so that màá lè relate díẹ̀ nínú àwọn kan tó màá lè release díẹ̀ nínú àwọn kan tó wà lọ́wọ́ mi. Ẹ̀yin ẹ̀mí, mo kí yín, ẹ má bínú, mo mọ̀ pé ó ń dùn yín pé mo tó ń bá ẹ. Nígbà míì téèyàn bá argue pẹ̀lú fool, àwọn èèyàn ní mọ ìyàtọ̀ láàrin èèyàn òun èèyàn. Ìgbà míì téèyàn ò bá wá argue náà pẹ̀lú fool, wọn ní mọ̀ pé orí tiẹ̀ pé. Ẹ dákun, ẹ má bínú, ojú ò ní tì yín. Mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kù.